My beautiful people, it is finally over for Wunmi Cynthia Adebanjo. Hey, hey. Nothing lasts forever. You see truth, it can never be hidden forever. As I dey tell una right about now, Mohbad childhood friend Prime Boy don finally come out on live as he finally reveal all the secrets concerning Mohbad and Wunmi Cynthia Adebanjo. Internet on fire. You about to hear what you have not heard before. All the hidden secrets wey Prime Boy know. One after the other, he don finally drop am o. Where Wunmi wan come hide her face now? In as much as say Iya Mohbad wey dey stand with her, she don comot body. Prime Boy Everly, e no dey for her table before, but e don finally come scatter the table. Her sister Karimo, she don fall out. And so many other people wey don dey know the truth, wey dey side her before, don comot. Mohbad is getting this justice. Me, I know say Mohbad no go complete 1 year wey the truth no go come out. My beautiful and amazing people, make una come hear from Prime Boy, Mohbad childhood friend, as he finally set internet on fire. Hey, hey. Justice for Mohbad. No justice, no peace. No justice, no peace. No justice for Ireoluwa Promise Emmanuel Aloba. No peace, my people. Make una come, make we gather, watch am together. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, let's go there.
Kó fọkùnrin mi.
Báwo lẹ ṣe máa kẹ́rù ní ilé kan tẹ máa lọ máa kó fọ́ ibi tó bímọ kan sí, wàá lọ máa kó fọkùnrin mi?
Téèyàn folówó lẹ̀ lọ fẹ́ tálíkà bí.
Ó ti ń lọ fàáfàá. Gbogbo tí Kàrímọ́ sọ ní Kàrímọ́ sọ pé òun offer Wùmí ní eight bedroom flat. Wùmí ò gbé bẹ́ẹ̀. Ilé tí ẹnìkan lọ gbà fún Wùmí ni Wùmí ní dandan ibẹ̀ lòún fẹ́ gbé.
Ibi tọ́kàn èèyàn bá wà níṣu ẹni wà.
And again, mo tún sọ nǹkan.
Pásítọ̀ kò gbẹ́bẹ̀.
Ọ̀rọ̀ ìjà tó sọ pé ó ṣẹlẹ̀ lórí bíríìjì yẹn, ọ̀rọ̀ ìjà tó ṣẹlẹ̀ lórí bíríìjì yẹn, tó bá yẹ pé mi èèyàn nǹkan tó pa mọ́ ojú Ọlọ́run ló tó o. Tó bá yẹ pé Mohbad ló na ọmọ yẹn, mi ì rí ọkùnrin tó wà on his right sense tó máa gbé kíyàwó àtọmọ bọ́lẹ̀ ní orí Third Mainland Bridge.
Ah, táyé bá gbà ilé lè fipá tì wọn bébí ṣe ń gbọ́ wọ́n lè jẹ̀pá sí gan. Ó dáa, mo ní family picture kan lálẹ́ ọjọ́ yẹn. Ah, báwo ni mo ṣe lè fi picture yẹn sí orí kinní náà? Ayé ṣinṣin fẹ́ pàrọ̀ wọlé bá mi mú kinní yẹn wá fún tiẹ̀. Ṣílẹ̀kùn yẹn lẹ́nu. Mo ní fleet wọn, mo ní family picture kan tẹ́ pé that night ìgbà tí mo délé wọn, I was so high tẹ́ pé mo fẹ́ take family picture. I was saying, "Ah, ẹ wo family bó ṣe fine ẹ." And I mo bá dé dẹ́ lórí ẹ̀wà dẹ́ báyìí, ó yọ orí ẹ̀ kúrò ní picture yẹn bẹ́ẹ̀ ni. Kó wá dàbí pé mò ń lo ẹnu. Let me look for the picture. But báwo ni mo ṣe lè fi picture ṣe background? Mo rí picture yẹn, inú bí mi, you see.
Ó yá, lọ sí tó bá ti fẹ́ fi picture ṣe background ẹ̀, wàá tẹ enhancement, wàá rí enhancement nísàlẹ̀.
Ti
Wàá tẹ, wàá wá tẹ effect.
Mo ti rí effect.
Wàá kọ́kọ́ rí picture kan bíi green báyìí, arrow wà lára ẹ̀.
Ok, mo rí picture.
Wàá tẹ̀ yẹn, ẹ̀ kọ́kọ́ tẹ̀ yẹn. Ẹ̀hẹ́, wàá wá rí picture lókè, picture máa display lókè, àwọn gallery ẹ̀ máa display lókè ẹ̀.
Kò tí display o.
Farabalẹ̀, wàá rí gallery ẹ̀ bẹ̀, wàá rí ibìkan tí plus wà báyìí.
Ṣé níbi ìsàlẹ̀ náà ni àbí?
Sórí bó ṣe tẹ picture green yẹn.
Mo ti rí. Ẹni Picture yẹn sìn.
Wàá wá tẹ.
Ẹdú ẹ máa rí o, mò ń bọ̀, kò ségèlè.
Ṣé ń gbọ́?
Wà pẹ̀lú ẹ̀, ọmọ ìyá mi. Mo wà pẹ̀lú ẹ̀.
Ní mi rí mo fọ́tò mo kàn wá òun bọ̀, ẹ máa rí mi sí ẹ̀ ẹ́ mo ti picture yẹn rèé.
Ee, ó yá, kó wájú kámẹ́rà tiẹ̀. Mo fọ́ o.
Mo fẹ́ ya family mọ́ mú ilé zoom picture yẹn tó máa kéré.
Kò nídìí zoom, ó làwọn èèyàn ti rí i.
Mo fẹ́ kẹ́ rí date lókè ni.
Kò nídìí zoom. Ah, ayé mi.
Yọ picture yẹn bẹ́ẹ̀.
Tó bá fẹ́ yọ picture yẹn kúrò, ó rọrùn. Wàá tẹ enhancement yẹn padà. Tó bá ti gbé, á gbé picture, á gbé àwọn kìíní green, á gbé picture yẹn wá, wàá wá tẹ ibi tán kọ zero tán cancel ẹ̀ sí.
Okay. So imagine that was that night tí mo débẹ̀, I was so happy tẹ́ pé mo ní, "Look at this beautiful family." Ẹ máa wo family, èmi dẹ̀ máa ń ya fọ́tò gan. Bí mo ní gbé fọ́tò báyìí pé rà kí n yá báyìí fún ìmọ́lẹ̀ ṣe sọ ní ẹ̀ wálẹ̀ bẹ́ẹ̀, family ẹ̀dà ó dà ẹ̀kọ́ tó ṣe ajé níbo ni family ẹ̀ wà?
Bá ń send picture yìí, jọ́ nítorí Ọlọ́run, bá ń send picture yìí.
Ẹ máa rí date, ẹ máa rí everything bẹ́ẹ̀, ẹ máa rí date.
Send ẹ̀ sí mi, send ẹ̀ sí mi, ní àpò ẹ̀ pẹ̀lú date ni, send ẹ̀ sí mi.
Things dey sup for this life o.
Ẹ̀mi ò mọ̀ ẹ́, ibi orí yìí ló yẹ kí n ti kọ́kọ́ fura. Ẹ wo orí yẹn, orí yìí kẹ̀, orí yé.
As in, ó lè jẹ́ pé ọ̀rọ̀ ọmọ yìí gan sẹ̀ òun ló ṣe waste ọ̀gá wa yìí, I swear to God.
Ah,
Ọlọ́run ló mọ ọkọ tó ṣàṣokùnkùn kedere níwájú Ọlọ́run.
Gbogbo àtó jáde. Ilé orí Fógún ọdún tí wọ́n bá lọ fógún ọdún tó máa jáde lọ́jọ́ kan.
Ọlọ́run ẹ̀ máa jáde. If possible, tó bá yẹ ṣé ó play, mo lè display video.
Kò lè display video, ó lè play video lórí fóònù mi.
Ah, fóònù mi wọ́n ìkejì tẹ̀ kó mọ́ bọ̀.
Mama Comfort backup yìí, kí làwọn ń sọ báyìí?
Mo máa need láti send the picture yẹn.
Send ẹ̀ sí mi sẹ́ ẹ̀. Mo need ẹ̀.
Video yẹn máa send video yẹn. So video yẹn, alẹ́ ọjọ́ yẹn, alẹ́ ọjọ́ tèmi àti ìmọ́lẹ̀ jọ wà ní o, ẹ máa gbọ́ báyìí jọ ń ṣeré. Ah, òun ló play kinní fún mi. Kí ló kọ orin yìí? Orin tá a máa ń gbọ́ yìí, orin tí mo máa, Rẹ̀mí Àlùkò. You understand? Ló ń play Rẹ̀mí Àlùkò fún mi. Mo fẹ́ yíjọ picture yẹn hẹ́n. Ó ń play Rẹ̀mí Àlùkò fún mi pé kí n máa gbọ́ fújì. So àwa jọ ń gist underground. Èmi dẹ̀ ń ṣe fídíò, ẹ mọ̀, because of the ẹ̀ kí téèyàn bá yó ń gbà mí, tínú ẹ̀ dùn ládùn jù. Ẹ mọ̀, mo kàn ń tẹ̀ gbogbo lifestyle mi àti ẹ̀ ọjọ́ yẹn, but mi show ojú ẹ̀ nù ẹ̀. I was just showing the TV, but voice wa ó ń hàn underground. Kájọ ń fúnra wa ní voice tá à ń rẹ́rìn tínú wa ń dùn. That was that night. Nothing happened. We were fine. Mohbad lọ sókè, he went upstairs. Ó lọ sókè ni o. Gbàtẹ́ pé èmi jọ̀ǹkì lèmi, òun dẹ̀ ní ọmọ rò ní pa mí sí ìwà yìí, òun fẹ́ lọ sùn. Ó dẹ̀ lọ sókè. Mi ò tẹ̀lé dókè yẹn. Mo wà mí sì wá sálẹ̀, mo sì ń jó, inú mi sì ń dùn lọ́ntẹ̀ mi. I was making videos of myself, of my new song, of my own release song. Marcus, that was what I was doing, and I have evidence of everything on my phone here. Tí mo tẹ̀ ti fún lọ́ọ̀yà mi ní most of it.
Aláyé, bá ń send ẹsẹ̀ jọ́ tó yọ lọ́wọ́, bá ń send.
Máa send àwọn ọmọ ẹ máa play live.
Nǹkan tí mo fi sọ pé àwọn Nigerians àwọn Nigerians náà sọ̀rọ̀ síbi tó yẹ kí ọ̀rọ̀ wà, òun ni pé voice note immediately tí Mohbad kú tó bọ́ síta sí internet, there was a voice note that surfaced on the internet tó sọ tí Mohbad sọ pé, "You want to kill me," tó bá ṣe kinní kan.
Ẹ bá ń send ẹ̀. Máa play
Àwọn ó wá ń try láti give fún wa ní narration pé Mohbad ní mental problem. Ìgbà tí bàbá lọ sí Àbújá, wọ́n béèrè pé dókítà wo ló sọ pé Mohbad ní mental problem. Ó ti jẹ́ kó gbé Wùmí yìí fún questioning, like kó gbé kó lọ fi síbì kan, kó kéré pé àwọn tó wà lẹ́yìn ẹ̀ kó tẹ̀ ọkọ́ get out nù. Wọ́n ní ẹ̀gbọ́n òun tó wà ní Amẹ́ríkà ló máa ń send oògùn sí Mohbad. Ta ló approve? Ta ló, dókítà wo ló ṣe test sọ pé Mohbad ní mental problem?
No, ẹ má ṣùgbọ́n o, ẹ má ṣùgbọ́n o. Wọn sọ wípé ẹ̀gbọ́n ẹ̀ o, ẹ̀gbọ́n ẹ̀ fúnra ẹ̀ ló sọ pé òun máa ń send oògùn sílé.
Can you imagine?
Fúnra ẹ̀gbọ́n ẹ̀ ló sọ, kò ń ṣe pé ẹnìkankan ló sọ, fúnra Kàrímọ́ ló sọ lọ́dọ̀ Daddy Freeze wípé òun máa ń send oògùn sí Mọ́wùmí kó máa lò fún Mohbad torí mental health ẹ̀, wípé ó ní mental issue as at then. And nígbà tó ń dẹ̀ béèrè lọ́wọ́ Àdúrà ní coroner inquest, Àdúrà ní at any point in time Láti 2019 àti 2020 tóun ti wà lọ́dọ̀ ẹ̀gbọ́n òun, ẹ̀gbọ́n òun ò ní mental problem.
Kí ló ń jẹ́ mental? Àṣé àrífà ń wá ẹ̀mí ni? That will be the last thing téèyàn kan máa sọ pé Mohbad ní. Mohbad is smart. Ẹ mọ̀ pé èèyàn máa smart dé stage kan, ọmọ àwọn òbí ó ní mental. Mohbad is smart dẹ́ pé ó mọ̀ if you are doing something, ó mọ̀ nǹkan tó ń ṣe, ó kàn lè ó lè sọjú nù. Ó ti sọnù orin ẹ̀ náà, "I dey do like say I no dey see, like say me I no dey hear."
Like say I no dey hear, which kind person be this?
Ó ti sọnù orin ẹ̀, ó ti sọ, ó máa ṣe bí pé òun ò rí normal normal. Á ní sí èmi nìkan ni mo mọ̀ pé ìwọ yìí díẹ̀ mo ṣe ń sọ fún inú mọ́tò ńjọ́ yẹn pé kí ló ń ṣe ẹ̀ náà, Mohbad? Ó gbọ́n ju gbogbo eléyìí lọ náà, you are smarter than this. Ó fi ìyàwó ẹ̀ lẹ̀ nídìí gbogbo eléyìí, tó bá délé ẹ̀ máa lọ máa
The funniest part of everything lélẹ́yìí, Prime, nǹkan tó funny jù lélẹ́yìí, the fact that o ò tẹ̀lé wọn lọlé, ẹni tó wá tẹ̀lé wọn lọlé tó padà deny pé nǹkan ṣẹlẹ̀ lórí Third Mainland Bridge, don't you see it is very funny?
Ẹni tó tẹ̀lé
Very, very funny o. Incident orí Third Mainland Bridge yẹn, ó lọ fà débi pé wọ́n tún sọ wípé Wùmí ó bọ́lẹ̀ nígbà tó dé Orchid Junction, kóun ò tẹ̀lé wọn lọlé, òun fẹ́ lọ lodge.
Ó àṣebí yẹn ti fẹnu ara ẹ̀ sọ ní inquest. Ìyẹn ti sọ̀rọ̀, ìyẹn ti dẹ̀rọ̀ bolẹ̀ ní inquest ìyẹn. Mi ò fẹ́, mi tiẹ̀ fẹ́ tamper pẹ̀lú ọ̀rọ̀ spending ara ìyẹn ti sọ ọkọ tó ń mọ̀. Èmi ò dẹ̀ rán mi on his own side. Oníkálukú fẹ́ clear ara ẹ̀ ní. Ìkan méjì lèmi ń wá bí mo yẹ wà ẹ̀: to clear my name and to get justice for my friend, because Mohbad can't just die like that. Gbogbo ala máa kú, àmọ̀ yẹn. Àwa ò ní kú kíkú kan bí ó ṣe yíyè láìpẹ́ ọjọ́, àní fi wá pò bí wa lẹ́kún. Ìwọ tó máa ń rò ó, máa retí pé ìṣubú ńláńlá ló máa dé báyìí lójoojúmọ́, every seconds, tí ò sí nǹkan tó máa yẹ. So be careful ẹni tó bá ń robi sí. Kò ń ṣe gbogbo èèyàn ló ń robi sí. Ó ṣàrà àwọn tó robi sí wàá sin ọmọ wẹ́ ìwà nù yílà yìí lọ ayé wọn ò tí bọ́ ń bẹ̀, wọn ò dẹ̀ lè bọ́ ń bẹ̀.
Gbogbo kìíní yìí, ó feel personal because kéèyàn struggle láyé, èèyàn pé èèyàn fẹ́ make it, kéèyàn jẹ́ ìyá, gbogbo ìyá kéèyàn ti jẹ́ life.
Gbogbo yẹn is a lie. Gbogbo ọkùnrin ló wà mẹ́ gbogbo ayé bí mi ṣùgbọ́n ṣe wà yìí, anybody ẹ̀kọ́ lè dédé rò ó pé ṣé Prime Boy yìí gan dẹ̀ gbádùn báyìí. There are some times in life tọkùnrin ò ní gbádùn, normal normal, generally ni. Àrífà, àwọn time kan máa wà tẹ́ ẹ̀ ní gbádùn, ìyàwó yín gan máa wò ó pé àrífà ẹ kò ní mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń rò, kò ní mọ̀ nǹkan
Even till now, má jẹ́ kí n tẹ̀, as at alẹ́ àná yín tó ń sọ yìí sì ṣẹlẹ̀.
Ẹ̀ náà.
Ó nearly di argument gan, like, ah, mo kàn dá jókòó tèmi pé orí ti fẹ́ burst, mo dẹ̀ lọ jókòó ti game, mo dẹ̀ ọ̀rá ń play game, and she was like, "Kí ló ṣe é tó kàn dá dì káàkiri látàárọ̀?"
Depression pọ̀ sí i.
"Kí ló ṣe é tó kàn dá dì kiri látàárọ̀?" Kíní kan kíní kan, aláyé tó ń ṣe mí ò ṣe é jàre.
Obìnrin kan ò gbádùn mọ́ lọ́wọ́ ìjẹ́jẹ́ ń jẹ́ ayé òun làwọn kan JK International kan ti ní àánú wẹ̀, wọn ò gbádùn mọ́ lọ́wọ́ yìí. Torí tóbìnrin kan bá gbádùn.
All of us no well, everybody well, kò sẹ́ni tó gbádùn.
Ó ní rò pé ọkọ ẹ̀ kú tán, ó fẹ́ parọ́ mọ́ rẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ìjọ tó wá sí Mohbad, gbogbo kìkì ewo ló mú ẹ lórí. Kí ló ṣẹlẹ̀?
No, má ṣe mistake o, ewo yàtọ̀ sí, no, ewo yàtọ̀ sí orí tó wú o.
Lórí ẹ wú ni orí wù.
Orí wú ni ojú wú o, orí àtọjú ẹ ó wú o, normal normal, ó wú.
Orí wú ni o.
Ó wú, and àwọn nǹkan tó lè jẹ́ kó rí sáré wú bẹ́ẹ̀ yẹn is either wọ́n fi nǹkan gbá orí yẹn or blow gba orí yẹn.
Ó lè jẹ́ ó lè ọ̀nlarí mọ́rin náà ni, ó lè jẹ́ ẹrin tó fẹ́ ṣẹ́lẹ̀ yẹn nígbà tó dín kálukú wà.
So àwọn nǹkan tó jẹ́ kó rí orí yẹn wú mọ́ ojú ni normal normal.
Because number one, irin tọ́nú kánlé yẹn, irin yẹn wà intact. Ilé tó wà intact ni, ilé yẹn wà òkè. Ẹ ìgbà wo lèèyàn ra lé? Kéèyàn tẹ̀ tó kówó lélẹ̀, ṣe bí gbogbo nǹkan tó wà nílé máa wá function ni.
Ibi táwọn èèyàn tiẹ̀ ti ń get it twisted tó kàn ń pa mí lẹ́nu, ó ló rent ilé. Ok.
Rent ilé báwo?
Mohbad rent ilé láti 11 months tó ti kú, landlord ẹyọkùn ò dẹ̀ jáde pé òun lòún nílé.
Ọjọ́ tó ra lé yẹn, bóyá week tó ra lé yẹn, he called me. If I'm a bad friend, tí báyìí mo ní bad mind fún Mohbad will never call me pé bí mo wà yóò máa lójú ọ̀rẹ́ tí máa sọ congratulation mi fún, tó tí máa sọ, tó máa tí máa sọ good news mi fún. Ó máa lójú ọ̀rẹ́ tí máa sọ orúkọ báyìí fún. Kọ́ Mohbad tó lè pè mí pé Alpha Prime, ọmọ ìyá mi, mo ti ra lé o, kinní kan kinní kan. Ó dẹ̀ fi gbogbo ẹ̀, ó wọnú ilé yẹn, ó fi hàn mí.
Ó fi everything hàn mí, compound
I feel like the problem Wunmi has with Prime Boy is bóyá nítorí closeness tó wà láàrin Mohbad àti Prime Boy. Ó ti rò pé Mohbad máa ti gbé Prime Boy débẹ̀ pé báyìí lọ́rọ̀ ọmọ yìí ṣe
You don't understand. You don't understand. She might have tried to break others' relationship tó ń jẹ́ pé òyìn yẹn, ó ń yẹn ṣe easily, but when it comes to me, ó ẹni ó bá wa láyé ni, ó bá wa bẹ̀ ni. You can't kò ń ṣe.
Prime Boy, jẹ́ kí n back ẹ up pẹ̀lú tó rọra sọ wẹ́rẹ́ yẹn. Not that she must have tried. She has break so many relationships, the likes of Zomo, kí ló
Èmi ni mo mú Zomo lọ bá Mohbad náà. Ṣe bẹ́ẹ̀ mi ni mo mú Zomo lọ bá Mohbad ọjọ́ tí Bella Shmurda wà ń bẹ̀.
Òun ló break.
Bella Shmurda gave Zomo that day.
Even my
Òun ló break relationship Maisi àti Mo. Òun ló break relationship Zomo àti Mo. So she tried as much as possible to do
sọ little story fún yín. There is one of our friends too, Riscard. Riscard, ẹ mọ̀ pé Mohbad lọ sí interview tó dárúkọ Prime Boy, kinní kan tó dárúkọ Riscard náà.
Yes.
Ẹ mọ̀ pé mo máa ń sọ pé we are three. Ẹ mọ̀ pé èmi náà máa ń sọ pé mẹ́ta ló a máa ń kọrin gbà yẹn. So ẹlẹ́kẹta wa yẹn náà ti lọ stay pẹ̀lú wọn rí fúngbà díẹ̀. Ìgbà tó sọ nǹkan tó ju òun rí bẹ́ẹ̀ yẹn, ah, ayé mi fẹ́ parẹ́. Mo ń pé, ah, ṣó lè ṣùn pé ojú ẹ̀ rí tó gbé lẹ́yìn bẹ́ẹ̀ yẹn. Tí bá kọ̀ gbé yẹn wá sí life lásán, ó pé kókò wá hint little things tó dẹ̀ ṣẹlẹ̀, ọmọlọ́mọ ó jápa kúrò níbẹ̀ ni.